Aláàbò ni ẹ wọlé o, ẹ káàbọ̀, kẹlẹ́ béèrè o.
Aró dúdú lórúkọ mi.
Àlọ́ dúdú.
Gbà.
Kí lélẹ̀ aṣọ dúdú ta lẹ ní fún?
Gbà.
Àti pé bóò ló ṣe jẹ́ kó yé mi.
Ṣọlá, aṣọ dúdú tí ń bẹ lọ́wọ́ yẹn. Aṣọ ìbànújẹ́, aṣọ ọ̀fọ̀, aṣọ tó fi nomi ojú rẹ lẹ́yìn wọ́ọ̀la.
Ẹ wọ̀ wọ́n ìfọ̀rọ̀ bànújẹ́, wọ́n ìfìrọ̀ dábà. Ẹ wọ ní tó bá ti dọ̀là yóò mọ kọ̀ọ̀lá ní ìbànújẹ́ òwònú ayé tèmi mọ́. Èmi bí mo ṣe dúró yìí, ajé kan oṣù tí wọ́n yìí, n ò tún ṣọ̀fọ̀ ọmọ o, èmi ò ní ṣọ̀fọ̀ ọmọ ọmọ o. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹyọ kan tí mo bí yóò bu yẹ̀pẹ̀ sí mi lọ́dún ni gbàgede.
Kò yọ ní wọ́n sì là kó yí ọ, ó ti dàgbà, ó sì ti dógbó. Gbogbo èrè àgbàlagbà ni pé ọmọ táwọn bá bí kọ́rẹ́ ní buyọ̀pẹ̀ sí wọn lójú. Wò ó.
Ìyá ìgbà gbà wá o.
Ẹ
Ìyá akẹ́yẹ.
Gbà wá o.
Ìyá akẹ́yẹ.
Àti rí inú o.
Káyẹ ẹjẹ yẹ ẹjẹ yẹ, orí mi ò ní burú, orí mi ò ní burú. Ọmọ kẹyẹ ojú kẹfà ojú kẹyẹ.
Ìyá wọn ní tí wọ́n lára rẹ̀.
Rárá, kò ní kú. Mọ́kẹ́yẹ mọ́kẹ́yẹ, wọ́n tó sọ́jẹ̀ wọ́n tó sọ́jẹ̀ ẹ̀yin lẹ́pà.
Àdédé lágbáriwo rẹ̀ lábá sáré sí i.
Ṣé àdùgbà kẹ́kọ̀ọ́ rẹ̀?
Àfi nǹkan kan ṣe, gbogbo ìgbìyànjú wa lórí kẹ́yẹ pàbó ló já sí.
Ìyá akẹ́yẹ.
Kẹyẹ kẹyẹ ọdún kẹfà ọdún kẹfà. Ẹjọ́ náà, ọmọkùnrin tó dúró bì ní ìṣẹ̀dá, ọmọkùnrin tó wọ̀ sọ pupa báyìí.
Túnjí, ó dàbí pé ìyá akẹ́yẹ ti wà nínú bòmí.
Ọmọkùnrin tó wọ̀ sọ pupa báyìí.
Ìyá akẹ́yẹ ti ya wèrè.
Orí mi ò dàrú òkú. Orí mi ò dàrú òkú. Wọ́n ò dágbére àwọn bàbá sọ dúdú.
Bàbá Fámókùn ti ṣósùn lóru mọ́jú òní, kódà àti fẹ́ rán ni sí yín.
Kí nìkan tí mo ṣe gan? Ó mọ̀ wá sú mi o. Ó sọ̀rọ̀ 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 ojú kọ́ mi. Ẹ̀gbọ́n náà, mo lè gan. Kò tiẹ̀ wá yé mi mọ́. Ǹjẹ́ ẹ dákun, ṣé n ò ní pa ìwọ fáráyé báyìí? Mo gbọ́dọ̀ pa ìwọ fáráyé. Ọgbọ́n ayé gbọ́dọ̀ gbọ́.
Pé kí ni ìyá mi? Pé sẹ́yìn lẹ pa bàbá Fálokùn ni? Ariwo kí lẹ̀ ń pa?
Kò yí ọ ní, kò yí ọ ní. Iná mi ti tó lórí gógó.
Kò ní burúburú kó má kẹ́nìkan mọ́ ni, ẹni tí ó kùn la ò mọ. Bàbá Fámókùn ti kọ́ mi nífá, mo ti mọ fá dá. Bàbá Fámókùn ti kọ́ mi ní títẹ̀ ilẹ̀, mo ti mọlẹ̀ ìtẹ̀. Ohun tó bá ṣẹlẹ̀ ní kẹ́ wí mi, bóyá máa rí nǹkan bá yín ṣe sí.
Ohun gidi tó wá yẹ ká mọ̀ náà ní ẹjẹ́ bàbá àrí náà ní. Nǹkan pàtàkì tó yẹ ká mú yangàn láwùjọ, èyí náà kọ́ àrífín mú yangàn láwùjọ. Ẹ̀yin àgbà ìwé, ẹ̀ ṣàánú mi, ẹ má fojú ìṣẹ́wọ̀ mi, èyí lè mọ́ mi jù, ó ti lójú o.
Ẹ wo ìyá mi, àwọn ọmọ yíwọ̀n yóò yé mi tó mọ́ o. Ń padà sílé.
Lórí wọ ọmọdé, ẹ má wọ ọmọ ìtòrí ọlọ́run. Gbà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìlú kejì mo ti wá. Bàbá àkìwọ́wọ́ náà tún kú.
Bàbá Kìwọ́wọ́ ti kú.
Kí ló pa àwọn ikú bọ̀? Kò yẹ kí bàbá àkìwọ́wọ́ tó kú. Ẹ gbà mí, kí ni à ń ṣẹlẹ̀? Ìdí kínní ó ti kú. Bàbá àkìwọ́wọ́ náà ti tún bá ẹ̀dá ọ̀kẹ́ mọ́ fàwàdà sí yẹ̀yẹ́. Sí bàbá àkìwọ́wọ́ ti kú lóòótọ́?
Kódà kété tí wọ́n lọ, níyàwó àtọmọ wọn ti fìlú lẹ̀.
Ikú tó kú yìí ọ̀dọ́ o, àsìkò ikú yẹ kí bàbá àkìwọ́wọ́ kú o. Orí mi ò ní gbàbọ̀dé. Lójú àlá mi mo ti wá darúgbó. Mo ti dàgbà gan. Jìnnìjìnnì bá bọ̀ nígbà mo jí pé ìyá àtúndàgbà tó yìí, kí lóun jàǹbá bá wọn tún ṣe ni. Elédùmarè ò ní jẹ́ ọkọ mi, orí mi kọ́, n ò gbọ́dọ̀ fojú sunkún rẹ̀ ọkọ mi. Èmi ò gbọ́dọ̀ fara gbà wẹ̀rẹ̀. Ìyá jẹ mí ọkọ mi, ìyá jẹ mí kí n tó rí kàn yìí. Ẹyọ kan èso tọ́jú èyí rárá o, ikú kan ò ní já ọgbà mọ́ mi lọ́wọ́.
Ìyá mi Àyọ̀ká, ọmọ ajígbógun dé, ọmọ àkéde orí òògùn, ìyá mi, ìyá mi, ọkọ ní rẹ́yìn èmi, àìrí báyìí. Ìyá mi Àyọ̀ká, ọmọ ní sìnkú ìrókòrò, ikú kan báyìí ò ní pa.
Bẹ́ẹ̀ ni èmi kan náà mi ò ní kankan kú báyìí.
Àṣẹ o, àṣẹ o.
Èmi ni ó sìnkú yín.
Àṣẹ wà, àṣẹ ọkọ mi. Báyé mi tó wí àrọ̀ rọ̀ wíwẹ̀ yóò àyà jẹ mí kàkí tó ẹ̀yọ̀ kan yìí. Ikú òtún wà gbọdọ̀ wò wọ ẹlẹ́yọ̀ kan. Ìwọ ẹlẹ́yọ̀ kan ológun náà kan. Kò tó gbọdọ̀ bọ́ ọmọ mi lọ́wọ́.
Ẹni tí obìnrin kò tó pòṣe, wọ́n ní òun gan-an lolólùfẹ́ obìnrin. Adífá fún ọlọ́rọ̀ méjì. Èkíní fín èkejì níràn, èkíní lóyún ọ̀ràn, èkejì di ọ̀rọ̀ síkùn. Àwọn méjèèjì jọ lóyún ọ̀ràn, wọn ò lè jọ jáde kí wọ́n ríra wọn sójú.
Ohun tí ó wà nínú ẹni ìkíní ló wà nínú ẹni ìkejì. Ojú tó yẹjú ló fa sábàbí èdè àìyedè wọn. Ọlọ́rọ̀ kìíní ń wá ẹni tí ó gbàmọ̀ràn rẹ̀ dùn, bẹ́ẹ̀ ni ẹni ìkejì ń wá ẹni tí ó sọ tọkàn rẹ̀ fún. Ìdààmú èrò ìfẹ́ lé ọlọ́rọ̀ méjì kiri. Ojú tó yẹjú, èdè tí ó tètè yédè. Bọ́rọ̀ mi bá jọ bí òwe, ó lè pé lówe, bó bá dẹ̀ jọ̀tàn, ó lè pé nítàn. Ṣùgbọ́n lójú ọlọ́rọ̀ ẹni, aṣámọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ àná ní kú ń jẹ́ ọmọ mi gbẹ́nà. Bígi bá pẹ́ nílẹ̀, a máa rà. Bí ewé ẹ̀fọ́ bá pẹ́ nílẹ̀, a máa rọ̀. Bí òdòdó pẹ́ lórí igi, a máa rẹ̀ dànù. Bọ́rọ̀ bá wá pẹ́ nínú ọlọ́rọ̀, ọgbọ́n ní fi ń gbọ́n sí i.
Báyé òun ọ̀run tilẹ̀ doríkodò tó, ọwọ́ aago òkúkú padà sẹ́yìn. Ìsìn wẹ́wẹ́ ní dẹja, ìkorò ní dìkọ̀ǹkọ̀, àkérèmọdò ní dòkun níwájú agbọ́n mi. Àbá òun ìmọ̀ràn ní parapọ̀ tí fi ń di òfin. Bí a kò tilẹ̀ mòkun, bí a kò tilẹ̀ dọ́sà, àwọn odò kéékèèké tí à ń rí wọ̀nyí ń kọ́, àpẹẹrẹ ni wọ́n. Ohun gbogbo láyé ló ní orísun titi rẹ̀.
Ọjọ́ kan lọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ tó fi ń di ìtàn. Àṣàmọ̀ ni èyí jẹ́ fún ọlọ́rọ̀ tó ń fi ìfẹ́ dùn ènìyàn. Owó ńlá ló dá fún ẹni tó fi irin gbígbóná tẹni lójú ara. Ẹ ṣebí nǹkan tó fẹ́ ni ó ti ṣe fẹ́ nú ẹ̀. Pẹ̀lẹ́, ẹ kú àṣàmọ̀ àtàárọ̀.
Rárá o, àánú ìyá mi ní í ṣe mí torí abiyamọ gidi ní í ṣe.
Àánú ìyá rẹ̀ wo ló ń ṣe ọ́? Dá mi lóhùn, àbí nítorí ìyàwó tó fẹ́ fún ọ? Dákun sọ fún mi.
Rárá o, ìyàwó bíi ti báwo?
Á dáa kó tètè ronú pìwàdà kó tó di pópẹ́ jù.
Nítorí arúgbó tí wọ́n jẹ́ ni mi ò ṣe fẹ́ fi wọ́n sílẹ̀, àti pé mi ì fẹ́ pa wọ́n lẹ́kún alẹ́. Ṣùgbọ́n mo ṣe ìlérí fún ọ pé mi ò ní pẹ́ padà bọ̀.
Ò ń ṣèlérí nísìnyí o, wọn ò ní fẹ́ padà wá àbí? Èmi ti gbọ́ ọ, á dáa kó tètè yíwà rẹ padà kó tó di pópẹ́. Tètè padà wá bá mi ní àyè o, nítorí pé èmi nìkan tí mò ń dá sùn tí mò ń dá jí, ó ti sú mi gẹ́.
Ta ni yín? Ta lè béèrè? Àti pé kí lẹ fẹ́?
Wo ojú mi dáadáa. Mo wá ṣe ìkìlọ̀ fún ẹ ní ìgbà ìkẹyìn. Fi ọkọ mi lọ́rùn sílẹ̀ o. Má jẹ́ kí n rí ẹ pẹ̀lú ọkọ mi mọ́ o. Bí bẹ́ẹ̀ kọ́, wàá kan ìdí nínú iyọ̀.
Mi ò mọ̀ yín rí. Àti wípé àjọ fọkòkò náà. A kì í kéré. Ká má lè bínú o, ìjà láà lè jà. Kí ló ṣẹlẹ̀ gangan ní kẹ́ sọ fún mi?
Ṣé mi ló ń pa òwe mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́.
Kò má lè yẹ láyé.
Ohun tó fi léyìn ìfà ojú èjì lọ. Bàbá mi, ẹ wà lápò tí mo lá, òun ló jẹ́ mọ súrí wá bí kí wọ́n ṣàlàyé fún yín.
Irú àláwọ̀ lọ́la, irú àláwọ̀ lọ́la tó jẹ́lé ọmọ.
Ọmọbìnrin kan ni wọ́n rí lójú àlá.
Tó ní èmi bá òun du ọkọ. Kí n sì mọ́ ọkọ òun tó ń sọ ibi tá ti fomi jomi sọ̀rọ̀ báyìí ṣe ló fọ́ létí.
Ọgbọ́n létí.
Gbá mi létí.
Ṣé kò wọ́?
Ó gbá mi létí.
Ìgbà tó wá gbọ́ létí sọ ọgbà tiẹ̀ padà.
Bá mi ṣe ń sọ̀rọ̀ báyìí.
Ṣé ń gbogbo mi? Ẹbí ẹni ní ẹ bá bímọ, bọ́mọ bá jọ ṣòkòtò yọ jẹ bùbá ọjọ́ mi. Ẹ dákun, bó o lẹgbẹ́ rẹ, ẹ yìí ọmọ tàgóró gan tí ó gbọ́ létí tó ní gbá tiẹ̀ padà.
Bàbá mi lójú àlá. Lójú àlá ní ti gbá tèmi padà.
Bójójú ikú, bí kú bá ta láyè mi, a máa ta láyà. Èmi ni.
Dáná, mo ti gbọ́, bá mi wá nǹkan ṣe sí.
Ẹ tá a máa wí nu, bó sì máa sọ fún ọ. Bó o bá fẹ́ sùn, irú ẹ̀yìn o lè lọ yípo òpó, tọ́lọ̀ yípo òpó, tọ́mọ̀ sí òpó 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 káalẹ́ o, èmi Àdùkẹ́ ọlọ́gànjọ́, wọ́n jẹ́ ńlá làkàlà lọ́gànjọ́, tàbí kó mú ẹ̀yìn kúta kọ, kó só méjì ìró rẹ̀, kó fi bora. Ó ní lálàá kankan, irọ́ ni, ìfẹ́nu ní ọmọ ṣe, ìfẹ́nu tiẹ̀ ní ọmọ ṣe. Sọ́sá ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ìyá ọkọ rẹ̀ kó tó mọ jíwọ́ ayé.
Gbogbo ìfi ọkọ mi lẹ́yìn tí ṣàlàyé kọ̀ọ̀kan fún ọ, àmọ́ bí bá ti délé báyìí ṣàlàyé fún un.
Ṣé rí kíkà máa tó mi yàn? Ẹbí ọkọ rẹ̀ ló yẹ kó kọ́kọ́ sọ fún. Ká jíbọ̀ ní ìsìn jíbọ̀ lágbo
Kò yẹ rí.
Ọmọ àlọ́ lé ní sí.
Kò má lè yẹ láyé. Kádàrá ẹ̀dá dandan
wà lọ sí níta.
Kò yẹ rí.
A máa bọ̀ ní ṣe
Kò má lè yẹ láyé. Kádàrá ẹ̀dá dandan ni.
Kádàrá ẹ̀dá ó ti rè mí gan, mo kàn ń dá bí ọgbọ́n ni. Àmọ́ Kẹ́yẹ, ó lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bọ́ ọ sọ o. Nítorí nígbà míì ọ̀rọ̀ á wà kò ní sáyè. Ìgbà míì sì rè àyè á wà bẹ́ẹ̀ ni kò ní sọ̀rọ̀. Àmọ́ lónìí tá a wà yìí méjèèjì ní ń bẹ. Kẹ́yẹ dákun, tí o fẹ́ jẹ́ kọ́rọ̀ rẹ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa? Nígbà wo gan ló dọlọ́mọ láyé? Ọjọ́ ń bẹ lórí rẹ. Abíyàwó rẹ ò fẹ́ lóyún ni.
Òótọ́ lọ̀rọ̀ tó sọ Túnjí. Kẹ́yẹ, Kẹ́yẹ, ṣe kíákíá torí ìgbára là ń búra, ẹnìkan kì í bú Ṣàngó nígbẹ̀rùn. Ọ̀rẹ́, ṣe kíá, ọjọ́ ń lọ.
Mo kúkú ń gbìyànjú, ṣùgbọ́n omi ló pọ̀ jọkà lọ, èlùbọ́ ni ò tó yìí. Kélédùà tètè gbọ́ àdúrà ni.
Àṣẹ, àṣẹ, múnàmí rẹ̀ pọ̀. Àmọ́ Kẹ́yẹ, tó mọ̀ pé ìyá rẹ̀ ti dàgbà, ọjọ́ orí ń bẹ lórí ìyá rẹ̀, ó sì gbọ́dọ̀ rọ́mọ ọmọ rẹ̀.
Ní kíákíá ni pẹ̀lú, nítorí ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ.
Òótọ́ lẹ wí, ẹ jẹ́ ká wá máa lọ.
Ẹ̀yin, èmi fẹ́ dọ́dọ̀ ìyá Kẹ́hìndé, bóyá yóò tiẹ̀ rí owó tó jẹ fún mi. Á pàdé lọ́jọ́rọ̀.
Èmi náà fẹ́ wo oko tí rọ́pò oro lánàá, mo fẹ́ wọ ọbẹ̀ kí n wo iṣẹ́ tó ṣe síbẹ̀. Ó dáa, a máa pàdé nílé.
Kò máa yẹ rí o.
Fún mi ládàá rẹ̀ kí n jẹ́ kí n fún ìyá lọ́yọ̀ọ́ kí n tó lè gba lọ́wọ́ rẹ̀.
Kò máa lè yẹ láyé.
Ọmọ Kẹyẹ bí o mọ bí olórí gbèyàn rí o, kò bá tètè yan tèmi. Ibì kan náà gbèyàn rí o, kádàrá ò papọ̀ ni. Ibì kan náà gbèyàn rí o, kádàrá ò papọ̀ ni. Ẹsẹ̀ ló máa sáré o, orí òre kankan. Kò mọ bí olórí gbèyàn rí o, ǹbá tètè yan tèmi. Kò mọ bí olórí gbèyàn rí o, ǹbá tètè yan tèmi. Ibì kan náà gbèyàn rí o, kádàrá ò papọ̀ ni. Ibì kan náà gbèyàn rí o, kádàrá ò papọ̀ ni. Ẹsẹ̀ ló máa sáré o, orí òré ibì kankan. Ìyá lọ́yọ̀ọ́.
Kẹ́yẹ.
Ah, ìyá lọ́yọ̀ọ́.
Bàbá mi. Ah, bẹ́ẹ̀ tí ẹ rí, kò yá yìí. Sọ́ọ́rí pé kí tó di lérò yìí, ó kún dáadáa. Ó kún, mo sì fi ọmọ rí nù. Òkàrè yóò yí ọ, ajé ó gbé à.
Ó dáa bẹ́ẹ̀, o ṣeun. Tó bá dọjà, ń kówó rẹ̀ pàdé rẹ̀. Èló lowó ẹ jẹ́?
Papọ̀ mọ́ èyí tí ń bẹ ńlẹ̀ ọ̀hún, ó jápò 2.5, ìyá Ọ̀yọ́.
Èèkúrọ́, pàdé mi lọ́jà, tó o ti gbọ́?
Ìyá Ọ̀yọ́, ẹ má jẹ́ pàdé yín lọ́jà. Ìyá Kẹ́yẹ ò tí ì jẹun. Bẹ́ẹ̀ ni aya mi kò tí ì jẹ ohunkóhun. Èmi Kẹ́yẹ gan ti ń lọ sóko yìí, ní tí ì fi kankan tẹ́nu.
O sì fẹ́ fowó ìdákọ̀mọ ní o, àmọ́ wọn ò fún ọ torí wọn ní èso ọmọ bẹ́ẹ̀. Kíni? Sọdá báwọn dé mi, ń sì mówó rẹ pàdé ẹ.
Ẹ ṣe.
Ó wúwo, ó wúwo jù mí lọ.
Ọ̀nà tó gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ ní eléyìí. Mo ní bó ti jẹ́ nígbà lọ ti jẹ́. Òye ńlá àgbà wò. Kẹ́ni tó bẹ ìsọ̀rọ̀ tí wọ́n bá lọ máa jí wọn jíjí. Wọ́n ní wọ́n káàkiri bọ̀ lọ́jà rẹ̀ bọ̀ ní kò ṣe. Ó bá bọ̀ náà ó rúbọ pẹ̀lú òtẹ́rú. Ó ṣe jíjẹ́ ẹni ò sí ọ. Ọmọ ni jígí ẹni. Jígí ẹni ò sí ọ. Ọmọ ni jígí ẹni. Ìyá wa, ẹ pẹ̀lẹ́. Ẹni tẹ́ ẹ torí ẹ̀ dáfà yìí ńkọ́, ń bo ló wà gan rí?
Ilé ló wà, ọmọ mi ni.
Bàbá rí kíjì pa, kò léwu. Ẹ wò, ẹni tẹ́ ẹ torí ẹ̀ dáfà yìí, àfi kó débí.
Ṣé mo lè lọ́mú wa ní ìsìn?
Kò sí ewu lóko àfi kiri àparò.
Ẹ wo àkànyìn láàtọ́ ní ìsìn.
Ó wúwo, ó wúwo jù,
Orí mi lè bàbá àyà mi rèé o.
ó wúwo, àní mi ò lè gbé. Ó wúwo, ó jọjọ orí mi lọ, ẹrù ìyà yìí o, ó wúwo jù mí lọ. Àní kí ló dé o,
Kábíyèsí.
Àṣẹ.
lájọ̀wọ́ gbomi lójú mi.
Àṣẹ. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìgbà ọdún ọdún kan ni o.
Ọlọ́run ṣàánú fún ìyà yìí ti tó gẹ́ o, òṣì yìí ti tó gẹ́. Ebi
Mi ò mọ bí olórí gbé yan rí o, n bá lè yan tèmi. Ẹbí kan náà la gbé yan rí o, kádàrá ò papọ̀ ni. Ẹsẹ̀ ló máa ń sáré o, orí ò rí ibì kan.
Kábíyèsí o.
Bọ́lá ti gbọ́rìn.
Kábíyèsí, bí mo ṣe rí ní báyìí, òun náà kàn là sí mi lọ́kàn gàràrà bí kì í kọ́ fún yín. Kábíyèsí, kábíyèsí.
Béèrè ohun tí o fẹ́.
Tẹ́ bá rí ilẹ̀ bíi sẹ́ẹ̀rí 15 ọ̀fẹ́ àbí ilé ńlá àfẹ́ ilé ńlá ọ̀fẹ́ àbí.
Mi ò fẹ́.
Kábíyèsí tó ṣe ẹ̀sìn kútùpà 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 ọ̀fẹ́ yìí náà àbí ntọ́fẹ́ nù.
Mi ò fẹ́.
Kí ni nǹkan tó wá fẹ́?
Gbogbo ibikíbi tẹ́ bá ti wà, kí n máa wà bẹ́ẹ̀, kí èmi náà máa jẹ ọlá ọba. Kọ́ máa rí mi kọ́ máa ní, ah, èèyàn ọba ni, èèyàn ọba ni.
Àṣẹ́gun.
Kábíyèsí o.
Ààrẹ tó pọ̀ sí.
Kábíyèsí o. Kábíyèsí. Wọ́n lè.
Ó wúwo jù mí lọ. Ó wúwo, àní mi ò lè gbé. Orí mi ṣègbè lẹ́yìn mi, kò lè yẹ láyé o. Kò yẹ rí. Kò má lè yẹ láyé.
Gbéra ńlẹ̀, ajé ògbé. Àdàbà mi, kí ni àgbéfò mi ń dà?
Ìyá mi pé kí n má fún wọn. Má fún wọn, má fún wọn, yóò máa nà wá.
Awù. Àdàbà, wọ̀rọ̀ já ríra náà.
Ojúmọ́ má jẹ́ ń fewú ògo kí n fi sunkún lórí
Àdàbà mi,
orí mi jọ̀wọ́ yìí.
Má fún wọn, má fún wọn.
Má jẹ́ sunkún lórí ọmọ ẹrù tí abiyamọ ọmọ ẹgbẹ́ wá sí ọ̀dọ̀ mi, orí mi jọ̀wọ́ yìí.
má pàdé àpò pẹ̀lú wọn, iṣẹ́ pọ̀ wájú mi tí ń ṣe. Ó ti yé.
Má jẹ́ ṣẹ̀rú ẹgbẹ́, má jẹ́ wáyé, má jẹ́ ṣẹ̀rú ẹgbẹ́ mi, ẹ̀dá mi jọ̀wọ́ yìí.
Àdàbà mi, iṣẹ́ ń bẹ wájú, jẹ́ tètè máa gbéra.
Gbémi débi rí, mi ò dé mọ́.
Ìrìn àjò pọ̀. Àdàbà, ìrìn àjò tẹ̀síwájú.
Gẹ̀ǹgẹ̀ ti gẹ̀ǹgẹ̀, ìwọ kúkú ló máa nà. Gẹ̀ǹgẹ̀ ti gẹ̀ǹgẹ̀, ìwọ kúkú ló máa nà. Gẹ̀ǹgẹ̀ ti gẹ̀ǹgẹ̀, ìwọ kúkú ló máa nà.
Kò má lè yẹ láyé.
Kí lè wá kí ló lẹ ti wọ̀? Bàbá yín kọ́? Bàbá yín ti lọ. Yé! Àgbẹ̀ fún nǹkan.
Wọ́n ti gbà lọ́wọ́ wa.
Wọ́n ti gbà lọ́wọ́ ẹ. Ojú ajé, ojú ajé, ṣé kò tó lè ṣe fún mi dá báyìí? Ṣé kò tó ń ṣe fún mi dá báyìí? Ẹ́ ìgbà wo ni mo mọ̀ tuntun rẹ̀ padà dé báyìí torí Ọlọ́run? Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ẹ wò ó, máa lọ sí ilé. Ṣé ti bọ́? Ó yá, ẹ máa lọ, ẹ máa lọ o.
Ló máa gbé mi débi gíga. Olórí ńlá kan ó máa ṣàánú ayé mi. Ènìyàn kan orí mi tètè bá pàdé o.
Ajé rè, ajé olókun, oníṣòwò fọ̀pá ọlátẹ̀lẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Kẹ́kẹ́ jẹ́ òrìnà òrìnà kẹ́kẹ́ lé adé afọ́jọ́ yẹ̀gẹ̀dẹ̀. Ìdí ìṣàwọ̀ lọ́gọ́dọ̀ wẹ́rẹ́. Ǹjẹ́ mo lé lọ́dà dára òde wẹ́rẹ́ o. Kẹ́kẹ́ jẹ́ àwìnrìn àwìnrìn kẹ́kẹ́ jẹ́. Wọ́n rí ló máa já jù, wọ́n rí ló máa já jù. Wọ́n rí ló máa já jù, wọ́n rí ló máa já jù. Lórí bá ti dá kò ṣe máa wà wọ́n rí ló máa já jù. Ẹ wo ọmọ yín tẹ̀ ń wò yìí, olórí ni, ajé sì ń bẹ lára rẹ̀. Ẹ̀yin ẹ̀ mọ́ lọlé.
Bàbá, bàbá, ìyẹn kọ́ la bá wá yà yín o. Nǹkan tó mú wá sí ìbàyẹn ni ọ̀rọ̀ àìrọ́mọbí mi. Bàbá, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, jẹ́ kí mi náà kí n fonú ṣoyún kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀.
Ẹ dákun, sọ ẹ bẹ́ẹ̀ ṣe rí mi, wọn ò tí ì tó máa jẹun ọmọ mi. Ó yẹ kí n ti máa jẹun ọmọ ẹ. Bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ má jẹun láre kù, ẹ ṣàánú mi. Ẹ ọ̀kan tẹ́mi náà tó bí rẹ̀ kó ló bí yáyá.
Ẹ mú jẹ́ ń tàn yín, ṣé ẹ̀rọ máa ń tẹ̀ ń wò yìí bí bá ń gbọ́gbọ́ orí ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Orí owó yàn wálé ayé ẹ̀ máa lọlé.
Ẹ̀mí orí ọlá orí ọlà. Bàbá bẹ́ẹ̀ ṣe wọ̀ mí, alágbàro pọ́nbélé ni mo ń ṣe. Àtijọ́ àti mú níṣòro ẹ̀wà ló lórí ọlá orí ọ̀rọ̀ bàbá. Àmọ́ nìyí, àmọ́ màmá, ọ̀rọ̀ ìyàwó mi ni yóò ṣe finú ṣoyún tí yóò fẹ́ ìgbọ́mọ pọ̀. Ẹ ṣàánú mi, ẹ wo tìkúnlẹ̀ abiyamọ ọjọ́ ń lọ.
Fọkàn rẹ balẹ̀, ọ́ dolówó, ọ́ sì dọ́là, ọ̀rẹ́ ògbẹ́bọ bẹ́ẹ̀ ni ó sì bí.
Ògúnlá, bàbá, yìí máa sọmọdé ọmọ bíbí inú sáì náà ní tẹ̀sí bàbá. Àwọn àgbà tó sì pa lówe wípé ifá tá a dá tí ò lẹ́bọ̀ tí ò sì létùtù wọn ló lè koko. Ògùn ní ọgbà mi, ẹ bá ọgbà sí fún mi, ẹ bá ń gbọ́ fà, ẹ má jẹ́rọ̀ mi ó di kò lẹ́bọ̀ kò létùtù, ẹ ṣàánú mi.
Ó wúwo, ó jọjọ orí mi lọ, ẹrù ìyà yìí o, ó wúwo jù mí lọ. Àní kí ló dé
Ibo gan ni kẹ́yẹ̀ ń kówó rẹ̀ sí wọn? Ó fi jẹ́ pé ojoojúmọ́ ayé àìwò kò sí kò sí ni kẹ́yẹ̀ mọ́ ń pa.
Táyọ̀ mọ́ ń gbomi.
Wọ́n lò tí ì kan ọgbọ́n rẹ̀. Èmi ti mọ̀ ọ́ tipẹ́. Ibi tí kẹ́yẹ ń kówó sí, bó ṣe jẹ́ pé bàbá ṣiṣẹ́ láàárọ̀ yóò pé kò sówó, iṣẹ́ ọ̀sán kò sówó, bá a bá lọ ṣàgbàro opó kẹ́yẹ ó sọ pé kò sówó, ọ̀rọ̀ rẹ̀ ti sú mi. Ahun.
Ṣọ̀gá, ìdí ẹjọ́ ilẹ̀ ṣì wà látàárọ̀. Okòrò rẹ ti tó ro o, kó bá lè rọrùn fún wa níṣẹ́ ọ̀la.
Ẹ kúrò lẹ́wọ̀.
Ẹ kúrò lẹ́.
Láti bò ẹ̀yin gan-an ni ìdílé yìí.
Ṣọ̀gá, òun èmi.
Ẹ̀yin gangan ni mo bèrè.
Kí lẹ ń béèrè mi fún?
Ó kàn wù mí pé kí n kàn máa tẹ̀lé yín ni.
Tẹ̀lé mi kiri láì ṣe olórin.
Àti pé gbogbo àwọn iṣẹ́ mi ló wá fẹ́ ṣe, màá lè bá yín máa ṣe.
Iṣẹ́ tí bá ń ṣe, ẹ máa bá mi ṣe.
Wọ́n ní ọwọ́ àjẹ sàárà ọlọ́jọ́ wọnú ṣé tèpó ń tán ní kò mú wa ní àbí tata àbí ti yọ̀.
Wọ́n ṣọ̀gà wọ́n ti ẹ̀dá kẹ́yẹ lóhùn ẹ dákun sẹ́yìn ti ṣẹ́tọ́ òde.
Àní mi
Jíjẹ múmu wá ń kọ́.
Ó wúwo, ó jọjọ orí mi lọ, ẹrù ìyà yìí o, ó wúwo jù mí lọ. Àní kí ló dé o tí kádàrá fi ń jẹ mí níyà o? Kí ló dé o táyànmọ́ ń gbomi lójú mi?
Ajísọ.
Ọlọ́run ṣàánú fún mi, ìyà yìí ti tó gẹ́ o, òṣì yìí ti tó gẹ́, èmi náà fẹ́ dà pàṣẹ.
Àrìnsọ. Sọ wùyẹ̀wùyẹ̀ wọjà. Igbá mẹ́rin tẹ̀sí gbé mi lónìí, ó kò ju pé ó yá ẹ wá sí. Ẹlẹ́ẹ̀kẹta yìí ń gan-an ni. Èmi ìmú orúkọ rẹ̀ ṣé Kẹ́yẹ ní jẹ́ ni? Má sì ń gbọ́ o. Ẹni àwọn méjèèjì tó kù ń náà wọ́n dà o, àmọ́ kò lè so èso re. Àmọ́ eléyìí tẹ́ pè ní Kẹ́yẹ ń òun gangan lélẹ́dùn àyàn fún ọ.
Ṣé kẹyẹ ọ̀dà? Kẹyẹ ọ̀dà tí ó kẹyẹ wá bá mi ń lé. Ẹ̀yìn láwo ẹ̀dá kò yọmọ. Àṣẹ, àṣẹ. Ẹ̀yin kẹyẹ ọ̀dà. Bẹ́ẹ̀ni. Èmi náà mọ̀ lálàrí kẹyẹ o. Àmọ́ gbà wọn ọ̀dà mọ̀. Báyìí bí Falẹ́rè bí má ṣe lálàá báyìí bá ti sùn wọ̀ ẹ́ bá kẹyẹ ni wọ́n. Àmọ́ wọn ọ̀dà mọ̀. Bínú ṣe rí sí ni òbí yàn. Kìnìún lọ sọ̀rọ̀ tó bẹ́lẹ́ dùmọ̀ rè sàdéhùn. Ó ní sáfẹ́ràn tí wọ́n pa báyìí. Fi hàn mí kọ́ wá padà lẹ́yìn àwa méjèèjì. Ṣé rí àtẹ̀mí àti kẹyẹ àtò ńgbẹ́ ti fi ahọ́nra wa ẹ̀. Ẹ fi yókù lẹ̀. Ẹ fi yókù lẹ̀. Ẹ gbèlè gbọ́.
Ṣùgbọ́n a ò rí ìyípadà kankan. Bẹ́ẹ̀ sì ni ara kò ní ìwọ̀fà bí oníbọ̀wọ̀. Abánikówó lára ni. Kẹ́yẹ, Kẹ́yẹ, dìde, dìde sókè. Kẹ́yẹ, ṣé lórí pé orí owó la gbé wáyé yìí náà la máa dúró lé lórí? O ò ṣági lọ́gbẹ́, o ò ta ògùrọ̀ lọ́fà, o gbẹ́nu sídìí ọ̀pẹ. Ṣé lásán lọ̀pẹ rò ni? Àwa wí tán, oníkéèyàn kan máa tẹ̀lé ẹ kiri. Ṣé lásán ni? Ṣé kò ní gbowó iṣẹ́ tó ń ṣe ni?
Mi ì pé fún ara ẹ̀ ló lóun máa máa tẹ̀lé mi, kódà àwọn ò san kọ́bọ̀ fún un.
Kẹ́yẹ, kò béèrè owó lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ̀tọ́ tiẹ̀ òkun lówó ni?
Orí mi sì ní dèbìrì.
Ah, ọmọ Kẹ́yẹ.
Ẹlẹ́dàá mi dákun máa padà o.
Mi ò mọ bí olórí gbèyàn rí o, ǹ bá tètè yan tèmi. Ó mọ bí olórí gbèyàn rí o, ǹ bá tètè yan tèmi. Ọmọwùmí, ibì kan náà gbèyàn rí o, kádàrá ò papọ̀ ni. Ẹsẹ̀ ló máa sáré o, orí òré ibì kankan.
Mo ò bórí rẹ burú. Bórí rẹ ò bá burú ni òní jókòó yáyí kó máa kọrin òṣì fún mi. Aláàlíláàkáyì, ò bọ́ síbi òun sọ̀rọ̀ òṣì. Gbogbo ọgbẹ́ rẹ ti lọ. Ẹbí rẹ kọ́ o. Ẹbí rẹ kọ́.
Ọmọwùmí, ìwọ ni mo ti ń pè látàárọ̀, Ọmọwùmí.
Orí mi ó ti tó gẹ̀ o.
Kí ló dé, kí la tún rí gbọ́ o?
Eyín sunwọ̀n láwùjọ ẹnu, nìní sunwọ̀n láwùjọ ejò, bẹ́ẹ̀ sì ni ọ̀kín sunwọ̀n láwùjọ ẹyẹ o. Tó bá mọ̀, jẹ́ kí n sọ fún ẹ, ìwọ nìkan ló sunwọ̀n jù láàrin gbogbo ọmọge tí ń bẹ nínú ìlú wa yìí. Nítorí náà mo fi ń sọ fún ẹ pé èkó alábàákú ẹ̀rọ àti ẹ̀ wò gbọ́ tèmi o, kí lè mú ẹ dé rẹ̀ lérí kó wá bẹ̀rẹ̀ sí bìsọ àtiwà ẹ̀ nílé mi.
Òpùrọ́ ń gbin lá, oníwàyò ń gbin àgbàdo sínú oko tí alábòsí dá.
Táwa lalábòsí o?
Ó dà, bóò ló ti fẹ́ ṣèyàwó rẹ̀ tó ti fẹ́ tẹ́lẹ̀?
Ayé lásán ni mo rí tí mo ń pè láàfin ọba, àgbá lásán ni mo rí tí mo ń pè lódò. Gbogbo ohun tí mo gbé gẹ̀gẹ̀ lọ́jọ́ sí àṣepásán ni. Wo ìgbà tí mo ṣe alápàdé rẹ̀ ni mo mọ̀ pé ìyàwó àmútọ̀run mi wá ni ẹ.
Ó dáa, gbogbo àṣàmọ̀ ọ̀rọ̀ rẹ ló yé mi. Tí n bá ní kò yé mi, irọ́ ni mò ń pa. Àmọ́ o, mo fẹ́ kó fún mi ní ìgbà díẹ̀ kí n fi rò. Láìpẹ́ máa máa fún ẹ lésì.
Ìgbà díẹ̀.
Jẹ́ n tètè wá máa relé, á tún máa ríra.
Orí mi sinmi débìrè. Ẹlẹ́dàá mi
Làwa fi ń yọ̀.
Ẹni à ń wá lọ, ọ̀nà là ń kó.
dákun máa padà o.
Ìwọ gan-an náà là ń wá lọ.
Ṣé kò sí?
Kò sí. A ní iṣẹ́ bàǹtàbàǹtà tá a fẹ́ gbé fún ọ ni.
Bẹ́ẹ̀ ni o.
Kódà yóò yọ owó, owó tí yóò yọ gan-an yóò bọ̀ ọ́ lẹ́rù. Gbowó jáde.
Ẹ wá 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 wá, ẹ filẹ̀, ẹ fowó, ẹ má tí gbowó jáde. Ẹ tí gbọ́ ni, èmi ò lè bá yín ṣiṣẹ́ ẹ̀. Mi ò lè bá yín ṣiṣẹ́ ẹ̀. Lẹ́yìn Kẹ́yẹ nìkan ni mo lè bá ṣiṣẹ́ ẹ̀.
Ẹ wọ́n wí bẹ́ẹ̀ náà pé Kẹ́yẹ nìkan ló máa ń fẹ́ bá ṣiṣẹ́.
Ṣọ́rọ̀ yìí ò ní nǹkan míì nínú àbí Kẹ́yẹ ti lò mọ́ gbà ni?
Kẹ́yẹ ò lò mí mọ́ gbà á. Kí n kàn fojú rí báyìí, inú mi á dẹ̀ máa dùn. Láì jẹun, láì mu, màá dẹ̀ máa yó. Gbogbo ohun tí bá dẹ̀ ń ṣáà dẹ̀ máa bọ́ sí tura fún mi. Kí n kàn ti fojú kan aṣọ nìkan, kò jù bẹ́ẹ̀ náà lọ.
Láì gbowó.
Kí ni fẹ́ fowó ṣe lọ́wọ́ Kẹ́yẹ? Èmi ò lè gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ wá gbọ́ o, owó tẹ gbé dání, ẹ lọ wẹ́lò mi tó máa bá yín ṣiṣẹ́ o. Èmi ò lè bá yín ṣiṣẹ́ o. Ẹ má tún pè mí mọ́jọ́ mi bí ká bá yín ṣiṣẹ́ o. Ẹ lọ gbowó yín fẹ́ lómi, mi ò bá yín ṣiṣẹ́. Mi ò lè bá yín ṣe iṣẹ́. Ó dàbọ̀.
Ọ̀rọ̀ yìí mà ṣe ní kàyéfì.
Kódà bẹ́ẹ̀ gan náà ló ṣe ń yè mí lẹ́nu. Gbogbo èèyàn náà ló sì máa ń wí pé tó bá bá wa roko báyìí, tá a bá fi gbin nǹkan sí, bí nǹkan yẹn ó ṣe máa yọ leléyìí.
Àbó orí oko Kẹ́yẹ ni. Gbogbo èrè oko ẹ̀ bó ṣe tó tó bó ká.
Kó má lè yẹ láyé.
Kábíyèsí èmi àti ọkọ mi la wá rí.
Kó yẹ rí. Kó má lè yẹ láyé.
Bẹ́ẹ̀ ni, arìnrìn àjò ni. Àmọ́ ohun tí ẹ bá bá wá ní pàtó ní kẹ́ ṣàlàyé.
Ìrànlọ́wọ́ yìí ni abáwọ̀ olúwa mi.
Ìrànlọ́wọ́.
Ẹ dákun, ẹ má bínú o. Irú ìrànlọ́wọ́ wo gan-an lẹ fẹ́ ká ṣe fún yín?
Gbogbo ohun tí ẹ bá ti ṣe fún wa ló tẹ́ wa lọ́rùn.
Ah. Ohun tí ẹ bá bá wá gan-an ní kí ẹ ṣàlàyé. Kí ọ̀rọ̀ yín má dàbí babaláwo òkè ọlà tí ń wá egbò làpálàpá fún odidi ọdún 16. Ó sáré kiri ibùsọ̀ 7, ó rìn kiri ìlú bí 30. Bí wọ́n bá bi awo pé kí ló ń wá, awo á ní pé òun wá nǹkan. Nígbà tí awo rìn fún ọjọ́ pípẹ́, wọ́n pe awo, wọ́n ní pé kí ló ń wá kí àwọn bá ẹ wá. Awo ní pé òun wá egbò làpálàpá kiri. Ní ọjọ́ náà ni awo tó rí egbò làpálàpá tí ó ń wá káàkiri.
Ní báyìí, ó yẹ sọ ohun tẹ́ ẹ bá wá gangan, ẹ jẹ́ á gbọ́.
Kábíyèsí, àìríjẹ àìrímu ló bá wa tí a fi ń wá yín wá, kí ẹ ṣàánú fún wa.
Àmọ́ ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ gangan ká lè mọ irú oògùn tá a lò fún yín. Ó dà, ẹ jẹ́ ń gbé báyìí. Ẹ dákun, iṣẹ́ wo gan-an lẹ mọ̀ ọ́n ṣe dáadáa jù?
Iṣẹ́ oko ni olúwa mi. Ká dáko, ká kọbè, ká kọ̀pẹ, gbogbo ẹ̀ ló la máa ṣe.
Kábíyèsí o, ẹ kú oríire. Kẹ́ ẹ lọ fi dáko káàkiri.
Ẹ jẹ́ ń gbé dání.
Ó wúwo, ó wúwo. Kábíyèsí, ẹ ṣé. Wọ́n ní yiniyini kẹ́ni sèmi. Ẹni bá dúpẹ́ oore yóò rí mi gbà ní. Kábíyèsí, ẹ pẹ́ fún wa. Igba ọdún ọdún kan ni. Ẹ pẹ́ pẹ́pẹ́pẹ́ bí olúpẹ́ ṣe ń pẹ́. Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o.
Yà á lọ. Ẹ ṣé o.
Kó má lè yẹ láyé. Kádàrá ẹ̀dá.
Àwọn mi ò bá ní ká ṣe bí a ṣe máa ń ṣe. Owó tí wọ́n ní kẹ́ fún wọn, mi bá ní kẹ́ fún wọn. Tàbí Ilé yín tẹ̀ ń kọ́ ní àbá.
Sábìtì.
Yóò délẹ̀.
Kédélẹ̀.
Ẹ̀yin náà lẹ́ni ń dá sí ọ̀rọ̀ tó wà ní. Àbílẹ̀ yín tẹ̀ ń kọ́ lábà kejì yẹn, kẹ́ kúkú fún wọn ní yàrá kan bẹ̀, tàbí owó àjọ tẹ gbé wọlé ní alẹ́ àná.
Ó ti gbàjọ.
Ẹ ọ ti gbàjọ, ọ gbàjọ lálẹ́ àná. Ẹ kó chẹ́ńjì tó béèrè, ẹ kó fún wọn. Ọmọ yín kúkú ni wọ́n.
Sábìtì.
Wọ́n bá lè.
Sábìtì. Ẹni bá ti rí oyún inú Fúlàní ó ti mọ̀ pé funfun ní ebi. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ báyìí bí tí o gba adùn nígbẹ̀yìn ewúro, ọjọ́ ewúro lójú mi. Ìgbà tó parí ẹ̀ báyìí gbà ibi àwùsá lọ parí ẹ̀ sí, ó mú mi sí báyìí ọ̀rọ̀ rẹ̀ kòrò ni. Ẹ bó ṣe tètè bí agolo rọ́ọ̀bù.
Kò tí ń sọ̀rọ̀ bí ẹ ti ń bínú.
Kí ló dé? Ní ìbínú, wọ́n sábà yọ̀rọ̀ fún ni. Ó rí mi tán. Àsopọ̀nù ni ọ, ìwé ìrònú kò tó sọ̀rọ̀ ni. Nígbà tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí tó sẹnu bí ẹnu ajúwe ilé. Nígbà tó mọ̀ pé ìwé ìdàrónú ni.
Baálé mi, ojú ló rojú ṣàánú, ṣe bọ́ mọ́ yín ni.
Èmi ọmọ wọlọ́kọ mi, èmi tí wọ́n wá mọ̀. Wọn mọ ìwọ lọ́fọ̀ mọ̀ mi hàn mí. Bó ṣe bí mọ̀ ìṣọ́ ọ̀bá láàfíà ni. Ó ní ẹjẹ́ mi ronú ọmọ pé bí bá ti mú burúkutu tán tó ní pé kíní. Ó ní náà ní ilé ayé àtọ̀run mi. Ó sì rí mi tá. Ó rí mi tá. Nígbà wàá rọ́kọ rẹ̀ wálé ní ìsìn jogun lé kí wọ́n jogun bí bá kú. Kájí ẹ̀ ní wọ́n lúwe òní pẹ́ náà. Nísàlẹ̀ 100 ọdún sí ọmọdé tó ju ọmọ kan mi.
Ẹ̀ ń já tẹ́lẹ̀.
Àti obìnrin. Àjà ọmọ pé bí tí wọ́n bá rò pé òun ọba ọgbọ́n tó bá lọ bá gọ̀mẹ́ òun pé máa dún yàn.
Wo ń tí ẹ̀jẹ̀ rí aya wa, wọ́n sì bínú tẹ̀lé.
Táì sọ̀rọ̀ tán gbọ̀gbọ̀rọ̀ kókó dún mọ́.
Ẹ sàkàdá ẹ sàkà. Báwo náà wàá mọ̀ pé ọmọ rẹ lélẹ́yìí tó ọba ẹ di pé ọba bẹ̀rẹ̀ àṣà kan ní ìsìn tó ọba rẹ nìyẹn kẹyọ bùsùn àwọn ọmọ tí wọn ó gbọ́ náà rè tó bá bẹ̀rẹ̀ sí í sun káàkiri gbogbo inú ilé àwọn ọmọ tí wọn bá fagbẹ̀rẹ̀ ìwé ṣọ́ọ̀ṣì mọ̀ pé ọmọ ẹni lẹ́yìn ẹni o. Àìbẹ́ẹ̀kọ́ wọ́n sì ní àìlé ọmọ burúkú pàfẹ́kùnjẹ. Tí ọmọdé tó bá ṣèṣe ọmọdé àgbà ọmọ ṣèṣe àgbà ní kó wá sí gbogbo tọ́mọ náà wàá lè ṣe ó padà jẹ́jẹ́ wọn. Bọ́ọ̀mù ẹ̀ bá dá tí wọ́n bá ṣe èkó mọ́ tí Ọlọ́run pé kí ọ̀rọ̀ wọn dayọ̀ tó tí wọ́n fún àwọn olóyún kò sí bí wọ́n ṣe fẹ́ dáná oúnjẹ tó wọ́n kọ̀ọ̀kan yọ ti bàbá wọn jáde ni.
Má wù mí ń gbọ́ wọn lẹ́gbàálé.
Mo kú ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tẹ́ bá bá mi sọ fún wọn, wọ́n máa ká gidi bọ̀rọ̀ ni. Ọ̀dájú abiyamọ ni wọ́n. Àmọ́ èmi ọmọ mi ò, mo ti gba kádàrá mi o. Kẹ́yẹ, Ọlọ́run á wò wá.
Ẹjọ́ lù mí. Ẹjọ́ lù mí. Ẹ má gbẹgbẹ alẹ́ rẹ. Ẹjọ́ lù mí. Kì í sẹ̀sẹ̀ lù mí.
Wọ́n sọ pé ìgún ọ̀dà wọ́n á ní kó gun àkàrà kọ́ lọ tó ní wọ́n á sọ̀sọ̀
Ẹjọ́ bù mí.
Dé tó bá bẹ̀rẹ̀ tó wò jẹ́ lẹ́yìn sílẹ̀.
Ẹjọ́ bù mí. Ẹjọ́ bù mí. Ẹ lẹ́ o kẹ́yẹ. Ẹ pẹ̀lẹ́. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó yín. Ẹ jókòó yín. Ìjọba lè ṣe wa tí kálukú ọ̀jẹ̀ ní wa. Ẹ sì ní mọ́dọ̀bálẹ̀ ní ìsìngbẹ́ tí fẹ́ gbalẹ̀. Ẹ sì ti rí tẹ́nàntì ní tẹ́nàntì àti láńlọ́ọ̀dù kọ́lọ́mọdàrin wa rú. Láńlọ́ọ̀dù tó kọ́lé kò ní gbàdúrà kọ́fọ́ ọwọ́ èwo èmi ni mo wò ó. Sọ̀rọ̀ mi yọ kẹ́yẹ. Èmi ẹ̀dá kan sí kó tó ní pé ẹ fẹ́ ra yín báyìí kẹ́ tó pé ẹ fẹ́ ra yín ní ẹ̀kọ́ àti lọ́kà ṣe lọ́kà ẹ̀ mo rò pé ẹ̀kọ́ àtàgbàdo ni. Kó tó pé ẹ fẹ́ ra yín bẹ́ẹ̀ sì fẹ́ ra yín bọ́lọ̀ bí falẹ́rè báyìí àṣé èmi ọ̀hún pé àtijọ́ tá a lọ àṣà àbá fanlé àṣé àbúrò fani mẹ́lẹ́ àṣé wọn ò sọ dúdú ọ̀rọ̀. Sọ pé mo sọ fún ọ, sọ pé mo sọ fún ọ, eléjèbí lábẹ́bẹ́ jẹ́ fi léta mo ní kọ́ ọ̀gbọ́dọ̀ dá sọ́rọ̀ mẹ́tọ́ bàfẹ́ kọ́ lọ́wọ́ dá sọ́rọ̀ rẹ̀. Òpònú ayírádà àwa bífá ifá ní eléyìí ó jẹ èèyàn. Ọ̀rẹ́ mi ìwọ náà wò àgbàlagbà tó ra kẹ̀kẹ́ lọ́mọ 80 ọdún tọ́lọ̀ káàárọ̀ la wà sí igbó ńlẹ̀ fẹ́ sú ọjọ́ tí ń lọ ìní ẹni bá rí nísìnyí tọmọláwọ̀ bí ọ̀pọ̀ èbó èyí olórùn pé èèyàn ni irùngbọ̀n lọ́ta kókó èmi irùngbọ̀n sáta wọ̀ yìí ẹ̀rí pọ́wọ́ ìyàbẹ̀ lára eléyìí kò tó wá da jẹ ó jẹ́ ìyàtọ̀ tó bóyàn jẹ ayé ọmọ mi náà wá rún bí aṣọ ọdún àpẹẹrẹ ìní ayé lọ́fọ́ létí bí ike lóúnjẹ yìí níbo lẹ fẹ́ tó sí nígbà mo fẹ́ jẹ́jẹ́ rẹ̀ bó ṣe wo kinní yìí kéṣe pé mo bá ju o bó ṣe wo ìyá rẹ̀ yìí tí ẹ bá pé obìnrin ó fi kó ọkùn tó ń dìde yóò fi tòsí yóò fi irọ́ ni o ìyá rẹ̀ ò fi dìde o.
Kí ló dé tó yẹ pé o ṣe ọ̀njáwáyà ọ̀njáwáyà ọ̀ ń kọsẹ̀ jù.
Ìjáwáyà Gbogbo tí mò ń sọ ètè mi yé mi ìkúnlẹ̀ bàbọ̀ ṣé tí máa fẹ́ ìkúnlẹ̀ ọwọ́ sẹ́nu rẹ̀ báyìí gbogbo kọ́ọ̀sì ẹnu rẹ̀ ní ọ̀dà rẹ̀ ẹlẹ́nu tójú rẹ̀. Mo ṣe wo yìí bí ẹ ṣe bímọ kí ẹ bí o.
Irọ́ o.
Àwọn olóńgbò iṣẹ́ abẹ ni iṣẹ́ abẹ wọn ebi.
Ọ sọ fún mi tẹ́lẹ̀.
Iṣẹ́ abẹ ni ìyá rẹ̀ á ká 40 ọjọ́ lọ ni ìyá rẹ̀ fẹsẹ̀ kọ́ ló kú o. Èmi mọ́tọ́ o ayẹ̀ kí o wá mú àánú ẹ̀ ọmọ ìyá mi ló mú dàgbà wa. Yé tí àyà báyìí ni nímọ̀ padà fún nímọ̀ pé yéké ọmọ o ọmọ mi yéké ṣe bí mi ni bàbá rẹ̀
èmi ló ń gbọ́ bù.
Mo gbọ́ bùkátà lórí rẹ̀ ni ẹ dẹ́kun aago mélòó mo fẹ́ jẹ́ńjẹ rẹ̀ tó nígbà tí kò bá léyìn lẹ́nu mọ́.
Wo bí yàrá ibi tí wọ́n wà wọ́n bá ń kó ẹrù kó ń bẹ̀ kí ìwà àtọkọ rẹ̀ kó wọ ibẹ̀.
Ẹ má jẹ́ ká ṣe bá wọn. Baálé mi máa fún ni wọ́n ti sọ máa fún wọn ní yàrá lábà kejì.
Bí mo ti ẹ sọ mọ́ ọmọ wa rẹ kò lè dá sùn. Mo ti bá rí bòmí ẹ sórí ẹ bá ti ṣe tán ọlọ́mọdé dà láàmú ọ̀kẹ́rù rẹ sọ́ọ́dẹ̀ kókó sí ọ̀dọ̀ rẹ ọmọ gbé bẹ́ẹ̀. Kíni àbí mi nú mẹ́ ń àpọ̀ ọmọ mi ṣe kú ọ̀dọ̀ rẹ àtọkọ ọmọ ẹ.
Kí ló tó sí ẹ̀rù ní ibi ọ̀dọ̀ àgùntàn báyìí? Ó kàn ronú bí ẹ sọ yẹ pé wọ́n kó gbogbo òfun rẹ̀ wọ́n sì kó lọ. Ó wá tún sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ọpọlọ rẹ̀ ó ti yòrò dànù bí alọ́. Àkílódé ṣé ńgbà tí èmi bá kó jáde níbo ni kí n kọ́ ọmọ mẹ́fà sí wọ́n yẹ kọ́ ọmọ fọlọ́mọ. Èmi àtàyà mi a sì ń lo yàrá kan, yàrá ọ̀nà sì rè gbogbo rẹ̀ lóògùn nǹkan bíi 8 by 8 lọ, 8 by 6.
Ẹbí wọ́n lọ fẹ́ sọ̀rọ̀ ọmọ, ìwọ lọ fẹ́ sọ̀rọ̀ ọmọ. Ẹ bá bí ọba wa sáyé ilé rẹ̀ kò sí wàhálà. Èmi sá yọ̀ǹda wọn fún ọ. Mọ wá gbọ́ o, lẹ́yìn ọ̀rọ̀ yìí, ọ̀ gbọ́dọ̀ sọ nǹkan kan lé mọ́ o. Mo yọ̀ǹda wọn, mo bù wọn bí wọn bá ra bàálù yóò wọ́n rà fún ọ. Bó ṣe wáyé, bó ṣe wáyé, bó ṣe wáyé, kò ní jẹ́njẹ́ rẹ̀ débi yọ débi pé ń jẹ́njẹ́ rẹ̀ àbúrò àlera. Ọ̀rọ̀ àbẹ̀pẹ̀ wá fún mi níjọ́ kan bó tiẹ̀ ló ń kà ní. Ntí mo jẹ́ nù.
Ọjà ìbẹ́pẹ.
Ntí mo jẹ́ nù.
Ọjà ìbẹ́pẹ.
Ìbẹ́pẹ mo jẹ́ ládùúgbò gbogbo tí mo ṣe fún un láyé tẹ́ tagolo fúru òtí dè ọmọ ọlọ́run ògì bàbá ni.
Èmi náà wò náà.
Nígbà máa pò fún un.
Mo wò náà gbà á. Ọ̀rẹ́ mi ọjà ìbẹ́pẹ oríire bí ọpọ́n fáyì ọjà ìbẹ́pẹ.
Lẹ́nu
ó sì sọ pé ò jẹ́ nǹkan kan lára ọmọ yìí. Sọ pé ìbẹ́pẹ ń sara lóore.
Èmi ọmọ nígbà àwọn ṣe family plan wo ẹ̀yìn wọn a máa lọ wọn yọ̀ǹda wọn fún ọ. Wọ́n yọ̀ǹda fún ọ. Bó lẹ sáré ojú bíi dẹ́yìn lójú ìdá.
Sígbà tí mo ní kẹ́ ẹ wá gan lẹ wá ìgàn rí mi.
Ẹ ti péjú àwọ mo wà ìpínlẹ̀ kẹta tí wọ́n wà rèé.
Mo rìnrìn àjò ó tọ́jọ́ 4 lẹ́yìn ìgbà tí mo ní kẹ́ ẹ wá tí mo fi rìnrìn àjò.
Kò sí rọ́mbẹ́. Àmọ́ ẹ rántí pé mo ṣàlàyé fún yín nígbà tí mi àtọmọ mi wá bí pé iṣẹ́ àgbàro ní í ṣe. Bó bá lọ bá nígbà míì odidi ọ̀sẹ̀ kan kò ní dé. Èyí tí mo fi délé ńjọ́ náà lọ́hùn jọ́ 3 ló lò, ọjọ́ kẹrin ló tó dé.
Ọ̀dà ẹni gbẹ́ kòtò gbẹ́jìn ẹni kò sí gan òdà lápá. Ṣe wá ra ọmọ níta wò yìí o, iṣẹ́ àgbàro ti máa ń ṣe fún ìdójú 9 péré tó bá ti wá gbowó rẹ̀ ọwọ́ yín ló gbọ́dọ̀ máa kó sí. Tí bá ti wá ń kó sọ́wọ́ yín kó gbọ́dọ̀ dọ́wọ́ ẹlòmíì. Ẹ á máa wá bí fúnníṣẹ́ fàtàsítì sí tá a bá ti wá ń ṣe sí báwọn bẹ́ẹ̀ lògùn ló sì ń bíyà sí. Bẹ́ẹ̀ ni.
Kò sí jáàmù tí bẹ̀lẹ̀ àwọn tí bá ti ń gbàgbàrò fún yín mọ̀ rí gbogbo ẹ̀ lọ́wọ́.
Ẹ má gbà lọ́wọ́ wọn, ọmọ yín gan náà ló gbọ́dọ̀ máa kó wá fún yín báyìí lẹ́ẹ̀ máa kó wá.
Dákun máa padà o,
Kí máa wá kàdúrà pé mẹ́sàn-án.
Máa jẹ́ ìṣàlù ẹgbẹ́.
Ó ti fi ṣiṣẹ́ kí mo dúró sí.
Máa jẹ́ ìṣàlù bàtà fẹ́gbẹ́ mi.
Ọ̀dà ọ̀dà.
Orí mi
Gbogbo ìgbà ló jẹ́ pé kẹ́yẹ ló máa ń bá ṣiṣẹ́ gbogbo ebè gbogbo ebè gbogbo ebè yìí pátápátá
sì mí débi rè. Ẹlẹ́dàá mi
kẹ́yẹ ló bá ṣiṣẹ́.
dákun máa padà o.
Bàbá sì béèrè yóò pé kò sówó náà ni. Ó kàn ń ṣiṣẹ́ bí àkúra lásán ni.
Máa jẹ́
Báwa bá sì pé kó wá bá wa lulẹ̀ díẹ̀ yóò ní ara o, àfi kí n pa etí kẹ́yẹ o, àfi kí n pa etí kẹ́yẹ o, kò ní bá wa ṣe.
máa jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́ mi. Orí
Ṣé èrò kó má jẹ́ kí nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
ṣègbè lẹ́yìn mi.
Nǹkan tí mò ń rò nu, mò ń rò gan. Kẹ́yẹ látàárọ̀ tẹ́ jẹ́ pé ẹni tí ń bọ́ ṣiṣẹ́ tí ń ṣiṣẹ́ títí ń ṣiṣẹ́ lọ láti ìdájí ọ̀sẹ̀sẹ̀ wá ń bọ̀ wá sóko níwò yìí. Ẹ wo ó ti sú ọ, kí ló dé gan, kí ló sú ọ?
Ìyàwó mi sọ burúkú ọ̀rọ̀ sí mi lóru mọ́jú. Torí ìdí èyí, mo pinnu láti lọ ṣe oògùn owó. Ẹni tó bá mọ bẹ́ẹ̀ nu yín ni kó tètè mú mi lọ.
Oògùn owó bíi ti báwo? Wọ́n mọ̀ èrò burúkú síra rẹ̀. Ẹ lọ lọ́wọ́ jẹ alára sọ pé ara òrò òun, ìwọ sọ pé ó kú àìsùn o, ó kú àìwò o, kíní kan o, ẹ̀lẹ́ ń bẹ̀ wo. Dákunjàre kẹ́yẹ jẹ́ ìbò sòótọ́ ọ̀rọ̀ kó o ṣí orí rẹ̀ lẹ̀gàn, orí rẹ̀ tí ò fẹ́ pé òun kó pé. Dákun wò mí, ọmọkùnrin rèé, ọkùnrin, mo níyàwó méjì pẹ̀lú ọmọ mẹ́rin. Iṣẹ́ àgbàro ìlàsìjọ ń ṣe. Wọ́n sọ̀gà, ó níyàwó kan pẹ̀lú ọmọ mẹ́ta. Gbogbo wọn pátápátá ló ń bọ́. Ìwà ọmọ bíi tí wọ́n ń kówó rẹ sí kó o sọ fún wa ibo ló ń kówó rẹ sí gan.
Rárá o, kò rí bẹ́ẹ̀. Èmi náà ń gbìyànjú, ṣùgbọ́n mi ló pọ̀ jọkà lọ.
Ọ̀rọ̀ kọ́ lèyí tó sọ òun. Ṣé ọ̀ ń bọ̀ jọ ẹnu wọ àtìyàwó àtìyá rẹ lọ ni?
Mọ́ sógun owó o.
Ògùn owó bíi ti báwo? Mọ́ sógun owó o. Èmi ló dé gan. Ó sì ń pariwo kó má sògùn owó, kó má sògùn owó.
Kún kẹ́yẹ bó bá ti yá ọ̀rẹ́ tiẹ̀, ó ti ya eégún tèmi náà. Ọ̀rẹ́ rẹ lówó òfin bó bá yàrá ṣèbájọ gbé.
Ẹ kú jókòó.
Ẹ ǹlẹ́ òjé.
Òpó kú iṣẹ́ náà. Àdúpẹ́. Mo ní kí n sọ fún yín pé mo ti ro oko kìíní, mo sì ti roko ìkejì náà. Mo wá ní kí n sọ fún yín wípé lẹ́nìí ẹ ní lè ṣiṣẹ́ kankan rárá. Mo fẹ́ lọ ṣe ìkẹta níbi ẹsẹ̀ odò. Bẹ́ẹ̀ ó dà ó dà o.
Má fi mí sílẹ̀ o, ẹlẹ́dàá mi, má fi mí sílẹ̀ o, kò má yarí o.
Àgbẹ̀lọba. Àwa fi ń yọ̀. Àgbẹ̀lọba. Àwa fi ń yọ̀. Àgbẹ̀lọba. Àwa fi ń yọ̀. Gbogbo wa pátápátá ẹ kókó pàdé òní. Ẹnikẹ́ni tó bá jẹ wá ajílẹ̀ nínú wa, ẹ jẹ́ ká mọ̀ fira wa hàn, ká mọ̀ dìde ní kọ̀ọ̀kan, ká mọ̀ fira wa hàn. Ọ̀rọ̀ ọ̀hún ti tó sọ báyìí.
Olórí, ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ? Ẹ̀yin wo gan-an lẹ jẹ́ wá dílẹ̀ tẹ́ ìdìde tẹ́ sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́ ẹ dìde jámọ̀ ìtẹ̀jẹ̀wọ́.
Àgbẹ̀lọba. Ẹ dákun, ẹ má bínú mo mọ́ra mi fúnra mi pé mo jẹ gbèsè. Ní sì san, torí ẹ̀mí tó jẹ gbèsè náà ní ọ̀padà san. Ní san.
Ẹni bá jẹ́ gbogbo ẹgbẹ́ ìhùn yá ẹ ṣe fìlà bíi tẹnu ẹ̀rọ. Mo dẹ̀ gbọ́ wíìrì pé kẹ́yẹ ó jẹ àpò mẹ́rin, èyí náà jẹ àpò àbọ̀ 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 onígbèsè onígbèsè olórí ó dọwọ́ yín o.
Ẹ jọ ṣé kí kẹ́yẹ bó ṣe wà ṣé bá pọ̀ mẹ́rin lọ́jẹ́ èmi sì gà omi ìlàjà àpò ó ti sá lọ, ó ti jẹ gbèsè nínú ẹgbẹ́, ó ti sá lọ, òpó rẹ̀ lọ́dúró. Ẹ dákun ẹ̀jọ́ o, ń san èmi tó jẹ gbèsè náà ní ọ̀padà san.
Ọ̀rọ̀ ń ti ń pọ̀ jù. Ságo ń bú gòsì lẹ́yìn méjèèjì. Ìkan kan náà jọ nìyí torí onígbèsè kan náà nìyí. Ìwọ níwọ jẹ́ àlàjì àpò. Ìwọ níwọ jẹ́ àlàjì àpò. Ìyún jàpò mẹ́rin. Ẹ dákun kí ìyàtọ̀. Nǹkan kan náà jọ ní onígbèsè kan náà jọ nìyí. Ẹ̀mí tó sì jẹ gbèsè ni ó san.
Ṣé ẹ rí i? Àbòsí lèmi ò fẹ́ nu ẹgbẹ́ yìí.
Ẹ dáná wá ṣàbòsí.
Olórí ni ẹ̀bí ń pé kí nìdí.
Mo fẹ́ gbọ́ ọ, arábìnrin.
Inú mi dùn pé igbákejì olórí obìnrin bíi tiwa bíbá yìí. Ó mú òtítọ́ ọ̀rọ̀ dáadáa, àmọ́ olórí òsì ní kí ó sọ̀rọ̀. Bóyá olórí sì ti ń gbàgbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn ará bí yìí ni kó lórí sọ fún wa kan jẹ́ àgbọ̀. Ẹ má sọ bá a mọ́, ọ̀rọ̀ tó sọ sọ lórí wa ó ti pọ̀ jù. Ó sì wá mọ̀ sọ wípé olórí gbàgbẹ́ tẹ́lẹ̀, àbí olórí ṣe ẹ̀yìn náà gbàgbẹ́ tẹ́lẹ̀ ni.
Ń gbàgbẹ́ tẹ́lẹ̀ àbí ta ni mo gbàgbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnu yín?
Àbí?
Ta ni?
Ọ̀rọ̀ tó sọ ò pọ̀ jù, bó ṣe yẹ kó sọ gan-an ló ṣe sọ yẹn. Tó bá pẹ́ bí gbogbo wa ṣe ń jẹ gbèsè nínú ẹgbẹ́ yìí, ó ṣeé ṣe ká má rówó fi ra ajílẹ̀ mọ́ nínú ẹgbẹ́ yìí débi tá a máa rówó ṣe okòwò. Ọ̀rọ̀ tó sọ ò pọ̀ jù rárá, gbogbo ẹni tó bá jẹ gbèsè nínú ẹgbẹ́ yìí, ẹ jẹ́ kán san.
Ṣé kìí ṣe pé ń ṣèpàdé mi lẹ́yìn mi bàbá ti parí ìpàdé?
Olórí, a ṣèpàdé mi lẹ́yìn yìí o, àfi bó ṣe ń sọ̀rọ̀ bàbí ṣe ó yẹ mi gan lẹ́nu.
Tó bá jẹ́ pé nípa ti ọ̀gá mi owó tó jẹ, èmi ti ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú yín. Fẹ́ni tó bá níṣẹ́ tó fẹ́ ṣe, màá bá a ṣe. Gbogbo owó tí wọ́n bá dẹ̀ wá gbà ń bẹ̀, kẹ́ kó sínú ẹgbẹ́, kẹ́ fi san owó tí wọ́n bá jẹ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mebí a pè lọ́jọ́ tí olóòlè máa.
Ẹ kòkò mú mi kí n bá yín ṣiṣẹ́ ni. Ẹ nítorí gbèsè tí kẹ̀yẹ jẹ gangan mo fẹ́ bá yín ṣiṣẹ́, torí pé kò sẹ́ni méjì mo lè tẹ̀lé lójú kẹ̀yẹ lọ. Ohun tó bá dẹ̀ ti ń ṣe kẹ̀yẹ, ó ń ṣe mí.
Ṣé ìwọ wá jẹ́ aláàánú ara Samaria ni?
Èwo ni tí kí ló kàn yín bẹ́ẹ̀?
Ẹrú ayé.
Ta lẹni tó níṣẹ́ tó fẹ́ gbé fòpò nínú gbogbo wa?
Èmi níṣẹ́ ti fẹ́ gbé fún wa.
Ẹ̀yin náà níṣẹ́. Èmi náà bá rí ń gbé fún un.
Ẹlẹ́ẹ̀kẹta rèé o.
Ọkọ mi Àdìsá, ọmọ oníkan, ọmọ oníkúbàtì, ọmọ kẹ̀kẹ́ rókun Ọ̀yọ́, ọmọ àrí yóò sì yàn olómi o. Ìwọ gan tó fi ọkàn jẹ̀mí gan lọ. Ẹlẹ́ẹ̀kẹta rèé, àjẹ́ wípé òkú mẹ́fà àṣeyọrí lọ sí, kò ní sàṣì.
Ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀ ni. Ọ̀rọ̀ wọ̀ rẹ mẹ́rẹ̀ wáyé. Ọ̀ ní fi wàyẹ̀ pamọ́ yà. Èmi tó wá ń wè, èmi náà ò ní kánjú kù wọ́n jẹ̀ mí.
Ó wúwo, ó jọjọ́ orí mi lọ, ẹrù ìyá yìí ó wúwo mi lọ.
Pẹ́ gbọ́dọ̀ pẹ́ lọ́wọ́ mi. Pé tó síbi tí ń tọ̀ sí ni. Tó bá kẹ́fẹ́ sọ, bóyá jí ń pa ìyàká, ó lẹ́dọ̀ bàbá.
Àní kí ló dé tí kádàrá fi jẹ mí níyà?
Ọjọ́ pẹ́, ọjọ́ wọ́, lọ́bọ̀ bí ẹ̀rà.
Ìlú òde o, káyọ̀mọ́ ń gbomi lójú.
Máa relé, máa relé tààrà.
Ọlọ́run ṣàánú ìyá yìí tó gẹ̀ ó ṣe kó yẹ mí.
Wọ́n sọ kọ́kọ́ nǹkan tí ń ṣẹlẹ̀. Àìgbọ́ aburú lẹ́nu abọ́ rẹ̀ ilé.
Èmi náà fẹ́ dá pàṣẹ. Mo fẹ́ débi gíga, mo fẹ́ dẹni ọlọ́lá.
Ọmọ mi ọlọ́rẹ̀.
Orí mi
Lóòótọ́ bàbá ó ti pé bẹ́ẹ̀ sì sọ lóòótọ́ lóòótọ́ ni ó ti pé.
wọ́n sí
Ẹsẹ̀ wá rí nìkan ló ṣẹlẹ̀ bàbá.
májẹ̀ ń fi sunkún
Sẹ́ẹ̀rí lóòótọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti àkọ́kọ́ kò ní fún rẹ̀ kó wá fún mi báyìí tó ìpè mẹ́jọ.
orí májẹ̀ sunkún lọ́wọ́ ẹni tí abiyamọ ọmọ wá sí ọ̀dọ̀
Òní tó wá pé mẹ́sàn-án èmi ò rí bọ̀ ọmọ yìí rí. Ó wá kóra ìyàwó rẹ̀ kókó fún mi. Tí ń ṣàlàyé rẹ̀ o. Sẹ́ẹ̀rí ẹyọ kan náà ni o, ẹyọ kan ṣoṣo báyìí.
má ṣe
Tòní nìkan náà ló kóra ìyàwó rẹ̀ méjèèjì ni.
wáyé má jẹ́ mo ti bẹ́ mi ẹ̀dá mi ọ̀wọ́ yé gbé mi débi rí. Mi ò dẹ̀ mọ́ ibi olórí gbèyàn rí o, mi ò mọ ibi tó gbèyàn rí owó, mi ò bá ti yàn wọ́n níbí. Orí mi ṣe dákun bá mi ṣàánú
Ìmọ̀ a máa ríra ní.
ó lè
Ewu kò sí kòkó a máa ríra ṣùgbọ́n.
Wùmí dúró, ṣé o mọ̀ yín pé àgbẹ̀ tí ń sáré ló ti àbá bí nǹkan ò bá lọ́nà jẹ́ pé ní.
Kò sí kòkó sí tìrẹ jìnnì. Kò sí kòkó yín lọ ní a máa rí ṣùgbọ́n.
Kẹ́ni.
Ayé ta ló mọ
Àgbẹ̀lẹ̀.
orí mi tètè rí o, tètè rí kórè láyé o.
Nígbà wo ló ti ṣàlejò kẹ́?
Orí láyé o, ẹni tó máa ràn mí lọ́wọ́ orí mi bá pàdé o,
Ó lè rántí, ó lè rántí. Àmọ́ bí mo ṣe ń wọ yìí tójú rẹ̀ sẹ́fun fún bí ẹ̀mú gbòde, ó ti fẹ́ra kú.
tó máa gbé mi débi gíga. Olóore ńlá tó máa ṣàánú ayé
Ònú ọmọ ẹ̀gbọ́n nǹkan àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n fẹ́ kan fún lóyún. Ṣé kò rí pé fàràǹdà rẹ̀ ti sàn wálé? Àbí kí ti ń bọ́lẹ̀ yìí?
orí mi tètè bá pàdé o.
Ọ̀dà kò sí yọnu.
Mi wúwo, ó wúwo mi ò lè gbé.
Ntọ́ wàá ṣe ní ìsìn ni pé ọmọ tó lé èmi náà wà bọ̀ mọ̀ tó lé ọkọ ẹ̀. Èmi ọkàn sáré délé wọ́n pààrọ̀ aṣọ ni èmi náà ń bọ̀ àbọ̀ ní ìsìn.
Ẹrù tí kádàrá dì
Wọ́n yàbí kankan mọ́ o, wọ́n yàbí kankan wọ́n máa wọ̀ ọ́ lọ báyìí ni.
ó wúwo mi ò.
Lọ́wọ́ pé mo sáré tàlẹ́ ọwọ́ ti sáré kan ẹ̀ o sáré kìdí bọ̀ gbẹ́ lọ ìyá gbẹ́ lọ bí wọ́n bá dúró ní nǹkan.
Oh yeah.
Ojú òní tì ẹ ní dààmú o. Ọkàn yìí ẹ aya mi. Bá fọkọ rẹ jáde. Fọkọ rẹ jáde fún mi, o tún sáré bọ̀ ni.
Kò sílè.
Orí mi
Àwọn òwe.
sùn mí débi.
Ẹyẹ ẹyẹ. Bàbá mi bàbá bàbá yẹ mi bàbá. Bàbá mi Aláàjì. Bàbá ẹ̀dá kan orúkọ wa mọ́. Ẹ̀wọ̀n tó bí ọmọ bá yá. Ẹ bá gbé káyà.
Ó ti kú, ó ti kú.
Bàbá ẹ̀ mọ bó ṣe kẹ́.
Ẹ wò ó, ṣàdédé ni Kẹ́yẹ dìgbò lulẹ̀ tó ṣubú. Àmọ́ níbi tá a ti ń dùn pé kádẹ́mì rẹ̀ padà lòpó tọ́jọ́ rẹ̀ náà tó fara lélẹ̀. Àmọ́ kàyéfì tó wà ńbẹ̀ ni pé wọ́n níbikíbi tá a bá ti sí Kẹ́yẹ sí, níbẹ̀ ni ká jẹ́ kó lórí òun wà.
Rárá, Kẹ́yẹ òkú, òpó lè kú, Kẹ́yẹ òkú.
Ẹ má jẹ́ ń tàn yín, Kẹ́yẹ àtòpó ti kú.
Sọ̀rọ̀ ti pé yóò kẹ́lẹ́ ni tẹ̀lé ní pé wọ́n lè kẹ́lẹ́ sọ̀rọ̀ pé ìwà yóò mọ oyè kan jí ni ọmọ pé ìlẹ́ni kankan ọmọ yẹ̀yà tó yẹ kí tó bí ọ.
Ó wúwo mi ò
Di ọ̀ gbọ́dọ̀ kú sẹ́.
Ìyá wa, ṣe rí Kẹ́yẹ tí ẹ̀yin ń pè ní ọmọ, ó sì ní nǹkan tí wọ́n ní kó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ sì.
Bàbá. Èmi. Bàbá yìí náà mo bọ́ gbìyànjú.
Ibi ẹwà.
Ẹgbẹ́ ọlọ́mọ.
Ibi ẹwà.
Ẹ̀yin ẹgbẹ́ mi.
Ibi ẹwà.
Ẹgbẹ́ olówó.
Ibi ẹwà.
Ẹgbẹ́ ọlọ́mọ.
Ibi ẹwà.
Ẹ̀yin ẹgbẹ́ mi.
Ibi ẹwà.
Ẹgbẹ́ olówó.
Ibi ẹwà.
Ẹgbẹ́ ọlọ́mọ.
Ibi ẹwà.
Ẹ̀yin ẹgbẹ́ mi.
Ibi ẹwà. Muso muso muso. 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 Muso.
Ẹgbẹ́ olówó, ẹgbẹ́ ọlọ́mọ, ẹgbẹ́ olóòráyè, ajójójó, ayọ̀yọ̀yọ̀. Ọ̀rọ̀ ọjọ́ ọ̀la yóò ní tán nílé wa. Ẹlẹ́bẹ̀ yẹn á já o, èròjà yá tọ́nu o, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la yóò ní tán lé yín o. Kí ẹ wá tẹ́wọ̀ gbà báyìí o, kí ẹ gbà fún towó o, kó rílé ayé gbé o, kó rílé ayé gbé báyìí o. Ó ní ẹgbẹ́ ayé ni máa ṣe, ẹgbẹ́ ayé ni máa ṣe, mi ò ní báwọn ṣẹgbẹ́ ọ̀run mọ́ o.
Ẹgbẹ́ ọ̀run mọ́, mo ní báwọn ṣẹgbẹ́ ọ̀run mọ́ o, ẹgbẹ́ ayé ni, ẹgbẹ́ ayé ni máa ṣe, ẹgbẹ́ ayé ni máa ṣe. Mo ní báwọn ṣẹgbẹ́ ọ̀run mọ́.
A ti ṣètùtù ọmọ yìí, ẹ gbọ́, a ti pèrè ilé, a ti pèrè òde, tàkìtọ́ ti jẹ́ tìjọ́gẹ̀dẹ̀ ti wá o. Àmọ́ ibi tó wá kù sí, kẹ́ ẹ wí fún baálé yín kó rí mi.
Ọ̀dà.
Ẹ gbọ́, torí ó kù ó kù ó nìbọn ró, ẹgbẹ́ ayé ti gba tiẹ̀ o, ojú ọ̀run sì ti gba tiwọn.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Àmọ́ níbi tí ó wá kù sí gan lójú iṣẹ́.
Níbo ló tún kù sí, bàbá?
Òun ni wípé láti wákàtí lọ, iṣẹ́ tí o bá ti ń ṣe láti èní di ọjọ́ 9, ó máa kó wá.
Ẹ iṣẹ́ ọjọ́ 9, ṣé ẹ̀yin lẹ fẹ́ gbà ní àbáwọn ọ̀run mọ̀lẹ̀?
Owó ìlà fi ṣe ètùtù.
Ẹ ṣé ẹ jọ ẹ bá mi bá wọn sọ̀rọ̀ pé 9 days náà pọ̀ o, ó ti tún lé lọ́sẹ̀ kan o, kàn gba 3 days o.
Òní ò ká wí fún ni ká gba wọlé alára ni o, ká sọ fún ni ká gbà yíyọ ní èèyàn àwí gbà àfọgbà jáfọ́ Ọ̀rúnmìlà. Wọ́n ní kí bàbá lọ tọmọ ẹ̀yìn mẹ́dùmẹ́dù, wọ́n ní kó kalẹ̀ bọ́ ni kó ṣe àbámọ̀ àbámọ̀ ṣe àṣetán ikú dariwo, bó bá ṣe ó kú rẹ̀ ó kọ́lẹ́dà rẹ̀ o.
Ẹ mo ti gbọ́, kò sí wàhálà.
Àmọ́ bó bá wá ṣe kọjú wájú ọmọ rẹ kó lè dáa ni o.
Mo lè wà yìí, mo yẹ ti kí mo gbá bọ́ọ̀lù kí bọ́ọ̀lù mọ̀ wọ extra time o. Extra time tó gbúdọ̀ wọ̀ kò gbúdọ̀ ju 2 minutes lọ. Ẹ àmọ́ gbá kínní ó wà di penalty torí ó lè mọ jẹyàn lọ́wọ́. Èyí ò fẹ́ gbá penalty lè yóò bá gbá lọ tróyìn kọ́lọ́ sànú yàn ni. Mo yẹ ti extra time nínú football ayé mi.
Bó sì wọ́n kó o lọ sùn àti la ọmọ rẹ ọwọ́ rẹ ló sì kù.
Orúkọ mo ti jí mi sùn awo ẹ bá mi kí àwọn ìyá yín o, ẹni mo gbé fún àwọn ìyá mo tù èmi náà. Àwọn awo náà dájú o, èyí ò gbúdọ̀ lọ kóòtù kankan ní iṣẹ́ ọjọ́ 9 kí n kó wa láì ṣe ẹ̀bà àwọn ìyá náà tún gba iṣẹ́ ọjọ́ 9.
Bàbá mi náà ṣe tẹ̀mí ọmọ mi jáde. Lórí ọ̀rọ̀ ọkọ mi,
Ẹrù tí kádàrá dìrù
látìgbà tí mo ti fẹ́ báyìí kún un lọ dédé, tí bá ti lọ gba àwọn epo ilé ìsebẹ̀, tí bá ti gba àwọn ìrẹsì ilé ìdáná, kódà àwọn òbí mi gan fara ń gbá ń bẹ̀. Ó ti sú mi, omi mọ̀ kó tí mo fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, tọ́rọ̀ ò lè sísì bá lọ wọn. Bẹ́ẹ̀ bá rọ́kọ rẹ̀ ní ìsìn, ó rù ní bí ẹran tí gbẹ̀ǹsìn kẹ́yẹ. Mo sáà pé à bóò ló ti á jẹ́ ife ìsà àparọ́ bẹ́ẹ̀ lọ̀pẹ̀ ní sì ṣèké. Ẹ̀yin náà sì ní bọ́bá ifẹ́ kẹyẹ o, gbogbo nǹkan ó búyàrí o, òun ò ní lárí wọn ó jẹ yẹn o. Ní ìsìn èmi mò ń bọ́ wọn. Gbígbó ni mo tún owó ètò eléètú tí mo gbà ni mo kó lé ẹ lọ́wọ́ ni wọ́n fi ra aṣọ síra wọn lọ́rùn. Bẹ́ẹ̀ bá rọ́kọ ní ìsìn bọ́ bá wọlé èsì ṣòkòtò báyìí, ẹ̀wù àǹkárá ní ọwọ́. Ìyá rẹ̀ ọ̀bá bàbá tán ni.
Bẹ́ẹ̀ni, ṣé tẹ wá rí i níbi tádé dúró yìí, kó jẹ́ oògùn owó máa ṣe é.
Ẹ wọ́n rẹ̀ bí kíní tí wọ́n máa jálé àmàlà lórí. Wọ́n mọ̀ pé bójú bá pàgàn ní mọ̀ sọ fọ́lọ́n pé kó fún un lọ́mọ láàárọ̀, wọ́n bá lè gbà lálẹ́ kọ́ gbà. Ó ń gbẹ̀rù torí èmi bàbá rẹ̀ ṣògùn owó, tó pé torí ọkùnrin ló ti ṣògùn owó. Ibi adé ìlọ́rọ̀ rẹ̀ ó ti níyànjú.
Ṣe rí nǹkan tí Ifá ń sọ fún èmi mọ̀ pé Ifá yìí ń parọ́, bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké. Ẹ dúró dè mí, n tí dè.
Bàbá mi wọ ọ̀rọ̀ bàbá yóò yé mi mọ́, àyà ipò.
Ìyàwó ni gbẹgbẹgbẹgbẹ. Àwọn wòran, àwọn wòran Ọlọ́run kọ òní bí ọ̀run akéésù mọ́dà.
Máa sọ náà nìyà.
Dájú wọn dé.
Ẹ kú jòkó.
Ẹ rọra bàbá, ẹ mọ̀ sí o.
Ń gba ẹbí. Ń gbà lọ́wọ́ mi tó o bá délé kó fi rọrí sùn. Ó dá lójú pé gbogbo nǹkan tó ṣókùnkùn sí ọ ló hàn kedere sí ọ. Àmọ́ o, bó o bá ti wá rí nǹkan kan, má bu bàbá rẹ gbọ́ o.
Ló wò mí sùsù tó dá mi lóbìnrin. Láwùjọ òkúta láti rí kọ́hún, bẹ́ẹ̀ dẹ̀ ni láwùjọ ẹranko láti rí onírúurú ẹyẹ, láwùjọ ènìyàn láti rí onírúurú ẹ̀dá. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó kúkú wu ẹdìyẹ kó máa fò lókè bí àṣà, àmọ́ ìṣẹ̀dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni ọlọ́jà rí, mo mọ̀ pé kì í ṣe ẹjọ́ rẹ̀ nítorí ejò pọ̀ nínú igbó ká tó fi nìní ṣe arẹwà láwùjọ àwọn ejò. Ṣùgbọ́n mo ṣe ìlérí fún ọ báyìí pé oyún inú rẹ̀ tí o bá fi lè fi bí ọkùnrin, wọ́n fi lé pọtí, ń fi ọ̀nà roka, ń fagbádá dìran.
Olúwa, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí lọ́kàn bẹ́ẹ̀ náà.
Gbogbo gbìyànjú yóò ní kí lásán. Ṣé ẹ ní kẹ́yà tẹ̀ ń wò yìí? Àgbà eléré ọmọ ni. Bó ṣe fẹ́yàwó sóde ọ̀run.
Ọlọ́jà èrè. Ọlọ́jà èrè, jẹ́ ẹ lọ dá ìyá tí ó ń pè mí yìí lóhùn.
Rárá o, mi ò gbà, nítorí tí o bá ti lọ nísìnyí wàá fi èmi nìkan lẹ̀.
Kò rí bẹ́ẹ̀, mo kàn fẹ́ lọ di nínú fúngbà díẹ̀ náà ni mo sì ní pẹ́.
Ṣe ìlérí fún mi pé wàá sì wá máa wò mí, o sì ní fi mí lẹ̀, wàá sì wá máa wò mí.
Mo ṣèlérí fún ọ wípé tí mo bá délé ayé, mi ò ní lówó, mi ò sì ní bímọ. Gbogbo owó tó yẹ ti ní màá ní lóde ọ̀run. Ọjọ́ tí mo bá fóbìnrin lóyún kò sì ní bímọ náà, màá padà sóde ayé níbí.
Ṣùgbọ́n má gbàgbé ìlérí wa o, gbogbo ajé tó wà lára ẹ̀, àṣẹ òrìṣà ẹnu mi, ẹ pòórá. Tíṣu má paradà diyán, tágbàdo má paradà dẹ̀kọ, ọ̀pàpà paradà, paradà.
Ìyà yìí ti tó gẹ́. Òṣì kò dópin láàyè mi.
Dúró bẹ́ẹ̀.
Ó wúwo mi
Ó fẹ́ dínà ọmọ kan mi, ó fẹ́ já ìrìn wa, ṣùgbọ́n ìtàkùn tó ní kí ni má gòkè àgbà, òun àti lọ́jọ́ lọ.
Ẹrù tí kádàrá dìrù
Arápá ni orúkọ tí à ń pè ikú, òṣìlẹ̀kùn gádàgàdà ni orúkọ tí à ń pè ibodè, olóúnjẹ wáyé wájẹ ni orúkọ tí à ń pàkàlà ọ̀jọ̀, ikú lọ bá mi pa, olúbodè ọ̀run ẹ̀ ṣílẹ̀kùn, kàlàmàgbà bá mi ojú ẹ̀jẹ̀, oko mi dà.
Àkàlàmọ́. Ìmọ̀wọ̀lú ẹ̀rẹ̀ lọ.
Ẹ dákun bàbá, ẹ wo, ẹ dákun sí àlẹ́ tí mo lẹ́yìn ọwọ́ ẹsẹ̀ bá mi dá.
Kádàrá ẹ̀dá o kò lè yẹ láàyè o. Kádàrá ẹ̀dá ẹlẹ́dàá mi má jẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mi kí má ya sí ni wáyé kí má tọrọ jẹ láàyè
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Ẹ gbà mí. Igbá ajé mi rè.
Igbá ajé tiẹ̀ kọ́ ni, igbá ajé ilé ó ti di igbá ajé tiẹ̀.
Irọ́ lọ pa. Igbá ajé tèmi ó ṣẹ̀wọ̀ fún yín, èmi ni mo ní nǹkan mi o. Wá gbọ́ o, àwọn ìyá mi ló ní ọgbà kóbódó òun ló fi inú gbọ́sẹ̀lẹ̀. Àgbà òkété ó forí òkìtì sí ẹ̀wù. Ó ní àwọn ọ̀pẹ tẹ́rẹ́ tó nínú ọmọ wọn lọ́gbẹ̀rẹ̀ tílà tá a ní òṣàìmọ̀ pẹ̀lú ọmọ wọn lọ́gbẹ̀rẹ̀ tílà orí lókun òun la pàlábẹ́ wá odò lókun òun la kò tùgbẹ̀ òtùgbẹ̀ gbọ́ bá jẹ́ ẹ̀mí mi o. Níwọ̀.
Akínṣòro akínṣòro, àfiwájú ilé ìṣòro, àfẹ̀yìnkùlé ṣọ̀nà. Wọ́n ní talẹ́ni tó mọ odù tó gbé yín wá sílé ayé. Èmi ọlọ́jà ìrè mọ̀, ṣebí Ifá òòṣà méjì ni ó gbé yín wá sílé ayé.
Ẹ̀yìn ìfọ́ ọ̀sà méjì ló gbá wa ẹyẹ wá sílé ayé, àmọ́ wá jẹ́ ìsọ fún ọ, igbó ọ̀sà méjì ọ̀hún òun ló rán lẹ́lẹ́dùn àrán wá sílé ayé. Ó ní kó fokùn ayé lé wa lọ́wọ́, ó ti fi lé wa lọ́wọ́. Wọ́n wò mí bẹ́ẹ̀ ṣe wù àtẹ̀ báṣu báṣu tó bá wà àṣẹ yàmà yàmà tó bá wà àṣẹ gángan gángan. Wá gbọ́ ọ̀rọ̀ lọ fẹ́ gbọ́. Àwọn ìyá mi lẹ́ni kì í sọ fún ọ, wọ́n ní pé igbó ńlá ni mo dé, mo gbọ́ wọn alákọ̀ọ́lọ́. Ọ̀dọ̀ ńlá ni mo dé, mo gbọ́ wọn alùsẹ̀kẹ̀rẹ̀, mo gbọ́ wọn alùsẹ̀kẹ̀rẹ̀ tán.
Mo gbọ́ àwọn ìyá mi ẹlẹ́yẹ lórí igi ọ̀fẹ́ mẹ́fà. Ǹjẹ́ torí ta ni ọlọ́dọ̀ olúfàǹfà olúfàǹfà ó yá olùkọ́yì ilẹ̀ fàǹfà máa pè é ilẹ̀ fàǹfà ó yá ilẹ̀.
Irọ́ ló pa. Òkúta wẹ́wẹ́ ni mí, mi ò léwé. Àwọ̀ ṣinṣin ni mí, mi ò légbò. Àlùbọ́sà ni mí, ìyá mú gangan. Ẹ rọra, iná tó ń bomi ṣọ̀tá, ẹ rọra. Àkúsojúdé ní ti ìgbín. Ẹ rọra, iná tó ń bomi ṣọ̀tá, ẹ rọra. Àkúrọ̀ lápárọ̀ lẹ́sẹ̀ ní ti alábàáhùn. Ẹ rọra, iná tó ń bomi ṣọ̀tá, ẹ rọra. Tí náà bá padà lẹ́yìn omi, arọ lápárọ̀ lẹ́sẹ̀.
Wá pẹ̀lú rẹ mọ́ wò mí, ọba mi ńlẹ́dígbí, èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n lójú olóko báyìí, ó ní nàbò fi borí oko, ojú odò báyìí ó lè tẹ̀ńtẹ́ fi borí odò. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ti jáwọ́ olúborí lónìí. Ẹ̀yin ìyá bí ọ̀sán ìmọ̀fẹ́, ẹ̀yin apanimọ̀wàgbó olókìkí òru, ẹ̀yin ògbólúmọ̀gbólúmọ̀ sojú kókó apèkẹ́pẹ́ apòdàlẹ̀ pẹ́pẹ́ akùntí ẹ̀yẹ lọ́tọ́ títún wà mí. Ó yẹ ìgbà ẹ̀jẹ̀ mi ẹkún lọ́wọ́ ẹ̀ bá ń gbé.
Rárá o, ò lè gbé.
Irú ọlọ́pàá.
O ò lè gbé. Ilẹ̀ ilẹ̀.
Ariwo kò ní iná mẹ́tú lọ gbé inú ẹ̀mí èèyàn lọ òjò ló dé ó lọ yàtàkà òjò dára wá.
Ẹ fọkàn balẹ̀, tí yóò kúkú ní gbé láṣẹ Elédùmarè. Sẹ́rọ̀ ọmọbìnrin tẹ̀ ń wò yìí. Oyún oṣù 3 ní bẹ́nu rẹ̀.
Mi ò dákẹ́ farabalẹ̀. Ẹ sọ pé ìyàwó ẹ lóyún fún kẹyìn. Sọpọ̀ tọ́ ni. Sọpọ̀ tọ́ ni. Sọpọ̀ olóyún oṣù 3.
Bẹ́ẹ̀ni màmá.
Oyún bẹ́ẹ̀ nù.
Kẹ̀yà bá wà.
Sílẹ̀ sílẹ̀. Olóyún. Olóyún lè. Aya mi. Oyún oṣù 3. Oṣù wọ. Àtọ̀rọ̀ dára. Àtọ̀rọ̀ dára. Báyọ̀ ọ̀dájú ọmọ ni ọ́. A ti bọ́ lóyè tí mo jẹ. Mo jìyà. Mo jìyà. Kì í sọ̀rọ̀ ogún ọdún. Kì í torí ọ̀. Mo kọ́ fẹ́ jẹ. Mo sì wọ́n gbé wọ́n ni. Èmi ògo. Èmi ògo. Ọmọkùnrin àbírò. Ọmọ mi àbírò. Ọmọ yóò wọ́n ní yẹ́sì. Ìgbà tí ìrìn ọmọ burúkú tiẹ̀.
Àdúrà táwọn gbà ni pé kórí owó Elédùà kó mọ ìyàyà àsìnì wáyé. Sẹ́rí òkú tẹ̀ ń wò yìí, àsìnì wáyé ni. Kò síbi tó pọ̀ sùn náà, oríta ní sùn sí.
Kọjọ máa síra wọn lọ. Àtọ̀hún dọ̀hún dọ̀hún rẹ̀.